Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Líláfín ó tún ti dé, òun kẹ́tí ilẹ̀ jù. Líláfín àbè ó tún ti dé, ó tún ti dé kó máa wá kẹ́tí ilẹ̀, òun kẹ́tí ilẹ̀ jù. Líláfín mi ìyá àbè. Number one alpha mi o. Jọ́rí ẹ̀ kí ló tó sá fún kámẹ́rà? Kámẹ́rà kọjú sí. Kámẹ́rà kọjú sí dáadáa, zoom ẹ̀. Líláfín kí ló tó sá fún kámẹ́rà? Number one alpha mi ò Kúnlé Pasuma Alábẹ́ Líláfín.
Bàbá ti ṣèlérí fún mi wípé mo máa rí bá ti ṣe. I no get the money today, money go come tomorrow. Yeah. Shower your blessings on me. Shower your blessings on me. Shower your blessings on me. Show me the way, show me the way, show me the way, yeah. Show me the way, show me the way, show me the way. Yeah. I dey hustle every day by day, kò holiday. Show me the way, yeah. Show me the way. Show me the way, show me the way, show me the way, yeah. Show me the way, show me the way, show me the way. Show me the way, show me the way, show me the way, yeah. I dey hustle every day by day, kò holiday. Baba God shower your blessings on me, show me the way, yeah. Show me the way, show me the way, yeah. I got to hustle go pé every day by day. When I go to studio, màmá ruwa, mọ̀mísí go tell me say ó ṣì máa dá. Ibi tí mo jìyà dé tọ́jú mi pa. Tó mi bá ti wá dé gbogbo ọ̀nà máa wà. Mo gbóhùn Olúwa tó sọ fún mi pé kémi má bẹ̀rù, kémi má fòyà lẹ́yìn ìnira ìrọ̀lókun. Kémi má bẹ̀rù, kémi má fòyà lẹ́yìn ìnira ìrọ̀lókun. Yeye. Ṣílẹ̀kùn ayọ̀, ṣílẹ̀kùn ayọ̀, ṣílẹ̀kùn ayọ̀ mi o. Ṣílẹ̀kùn ayọ̀, ṣílẹ̀kùn ayọ̀, ṣílẹ̀kùn ayọ̀ mi o. Ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi o. Show me the way, show me the way, show me the way, yeah. Show me the way, show me the way, show me the way. Yeah. Adé ọ̀sùn.
Ó yá máa gbọ́ dáadáa.
Smashing the ass. Sauce. Màmá máa ní ọmọ máa fòyà.
Ó máa ṣe láṣẹ là o, Àyìnlá máa lówó, ó máa rí rẹ̀ gbà o, wo ó máa dé gbọ́là o, yeah. She dey tell me say keep pushing, make you dey fast and pray. Lílọ ló ń lọ, ó máa mówó délé, ó dẹ̀ máa kọ́lé mọ́lé.
Màmá mi o.
Hey, Àgbékẹ́ mi o, lẹ́yìn Ọlọ́run ìwọ ṣáà ni o. Ṣó ń la etí ẹ̀, ṣó ń gbọ́ mi? Ó ní kí n má ṣe bẹ̀rù rárá. Mo máa lówó lọ́wọ́, mo máa kọ́lé mọ́lé, kí n má fòyà rárá. Eh, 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 eh.
Àwẹ̀ ní adé bẹ́ẹ̀, ó ní mo máa dé.
Mo máa dé bẹ̀, àwẹ̀ ní adé,
Èsùn kò kú ó dé jẹ́.
Àjọkẹ́ kíkẹ́sì, ó ní mo máa dé bẹ̀.
Àgbékẹ́ adé.
Ó wà lẹ̀.
Ó di ẹ̀ǹdẹ̀. Ìyá ni wúrà, bàbá ni jígí. Má ṣe bá wọn sáré ọ̀la torí páyé yóò lọ títí. Rántí ọmọ ẹni tó ń ṣe o, nígbà òjò nígbẹ̀rù o. Rántí ọmọ ẹni tó ń ṣe o, nígbà òjò nígbẹ̀rù.
Àyìnlá aṣọ máa wálé.
Ṣé kí n tilẹ̀kùn kó tó dé? 12 hours already na ko. Shadow for the. She say I no go jam àgbákò. Make I always watch for the popo. Madam Ṣadé.
Àyìnlá olóko.
Má ṣe bá wọn gbọ́dọ̀ má mú kókó. Àwẹ̀ ní adé. Thank you.
Ṣẹ́rí kòkó tó máa ń labẹ̀ tán sọ pé agbóná wẹsẹ̀ ọ̀rọ̀ ní ẹ̀kọ́ dáadáa Alábí.
Ìdí ẹ̀
Ṣẹ́rí kòkó tó máa ń labẹ̀ tán sọ pé agbóná wẹsẹ̀ ọ̀rọ̀ ní.
Ìdí ẹ̀
Àti.
Ṣiṣẹ́ làlàyé oyin ṣe wà láyé. Kódà ó ti ṣe fòjì tí mo gbé dání. Ṣùgbọ́n ẹni Olúwa fi ṣẹ̀yìn ṣòun ló níṣẹ́. Mo bẹ ń aláhùn sàtì màṣẹ wá ló níṣẹ́. Ṣẹ́rí kòkó tó máa ń labẹ̀ tọ̀sọ̀ pé.
Ìdí ẹ̀ agbóná wẹsẹ̀ ọ̀rọ̀
Ọ̀rọ̀ ní ìyẹn Alábí Pàṣọ. Ẹ Ajíbọ́lá àgbẹ̀ tó kọ́bì tó gbiṣu tó gbìgbàdo kí lẹ́sìpẹ̀tẹ̀ ṣọ̀wọ́n náà.
Èrò wọn ni pé níwòyí àmọ́dún kí wọ́n kórè
Wọ́n jẹ́ gbogbo wàhálà àwọn aláwẹ̀. Ajíbọ́lá àgbẹ̀ tó kọ́bì tó gbiṣu tó gbìgbàdo kí lẹ́sìpẹ̀tẹ̀ ṣọ̀wọ́n náà.
Èrò wọn ni pé níwòyí àmọ́dún kí wọ́n kórè kọjá gbogbo wàhálà wọn.
Báwọn kan bá ṣe kàn àtẹ̀sí o. Báwọn kan bá ṣe kàn àtẹ̀sí. Àní báwọn kan bá ṣe kàn àtẹ. Báwọn kan bá ṣe kàn àtẹ̀sí o. Báwọn kan bá ṣe kàn àrò ògo bá sọ. Àjíbọ́lá Pasuma. Ọlọ́gbẹ́kúnlé lábàkàmì àlàáfíà erin lọ́wọ́. Báàsì akẹ́ bá jẹ́. Gáúsù náà rẹ̀ ó dání wá sí ìlàtọ̀. Àlàbí bá bá bá. Gáúsù náà rẹ̀ ó kúnlẹ̀ bro Brighton. Àlàbí bá bá bá. Wá sí o gáúsù náà rẹ̀ ó dání bára kàtú. Dàdí Àyìndé Wárísì. Owó dàdí rọ́ọ̀kì bá mi dàdí Junior ní Maryland o. Alábí akẹ́bà ń jẹ́ òkúnlẹ̀ bro Brighton. Ọlọ́dà àdínní ní ọlá Alíyá. Oṣù parí lónìí. 30th of November. Ọlá wa ò ní parí ogún lẹ́làbàgàmì àlàbí lágbára lọ. Ẹ̀mí wa ò ní pín. Oṣù November máa ṣe ó ti pín ìyẹn lónìí. Ẹ̀mí wa ò ní pín. Ọlá wa ò ní parẹ́. Ọlá December 4 sálábí o. Oṣù tuntun nìyẹn. Ire tuntun, àánú tuntun, ìdùnnú tuntun, ayọ̀ tuntun. Látọ̀lá lọ́pàṣọ 1st of December 2019. Àjíwá ìbá tí ó dá àbáka. Mo tọrọ fáwọn tèmi ga òtún sáà mọ́ ní Alábí bàbá ọba. Ìbá sí òbúrò Brighton. Ọlọ́pàá náà rẹ̀ ó kúnlẹ̀ láàbáká Alábí mẹ́rin. Tí bá ló ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ bá rẹ̀ dẹ́dẹ́dẹ́ o. Ó bá rẹ̀ dẹ́dẹ́dẹ́ ajẹ́kọ̀ọ́ ti pọ̀ pọ̀pọ̀ nìyẹn. Ó ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ bá rẹ̀ dẹ́dẹ́dẹ́. Tó bá bá rẹ̀ dẹ́dẹ́dẹ́ ajẹ́kọ̀ọ́ ti pọ̀ pọ̀pọ̀ nìyẹn. Ó ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ bá rẹ̀ dẹ́. Tó bá balẹ̀ dẹ́dẹ́dẹ́ ajẹ́kọ̀ọ́ ti pọ̀ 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 nìyẹn. Ẹ ṣe àìtiwọn Ajíbọ́lá Pàṣọ.
Ẹ̀yin tí bàbá ọba kúnlẹ̀ lọ́ba kan ní Àlàbí ẹ̀ ṣeun. Tẹ́ ẹ gbọ́ pé Àlàbí ló fẹ́ ṣeré ń bí. Tẹ́ ẹ gbọ́ pé Gáúsù Sàmọ́nì ló fẹ́ akọrin. Tẹ́ ẹ gbọ́ pé ọlọ́dà ni wọ́n á sí àgbà àná pẹ̀lú eléré. Tẹ́ ẹ gbọ́ pé ìjọba gbogbo fújì Àlàbí máa ní àpèdè bá wá sí níbí. Lọ́wọ́ ló jẹ́ kẹ́ ẹ débí. Ẹ máa ṣe wọn Kúnlé Pasuma Àlàbí bábábá. Mọ̀ ò gbọ́ kò káyé. Mọ̀ ò gbọ́ kò káyé. Ẹ gbọ́ kò káyé. Ẹ gbọ́. Ẹlẹ́sàn ló ní dá mi pé Buhari ni o. Gbogbo gbòòrò ló ní dá mi pé Fáṣọ lọ́gá ńlá. Ẹlẹ́sàn ló ní dá mi pé Buhari ni o. Gbogbo gbòòrò ló ní dá mi pé Fáṣọ lọ́gá ńlá. Ẹ̀yin ìjọba àṣọ ó ẹ̀ jẹ́ ká ẹ ó nínú ẹ̀mí orí. Ẹ̀gbọ́n ó yẹ jẹ́ ká tètè o. Pasuma ṣàpùtà òjò. Ọlọ́run tó ságbára tó òkè lóde. As per many people don't give me Paso jẹ. Many people don't give me Paso jẹ o. Torí pé wọ́n ló yà sí mi o. Ìjọba Kúnlé ìmọ̀lẹ̀ o. Gáúsù Sàmọ́nì Jíbọ́lá ọ̀gá o. Àlàbí ó ìmọ̀lẹ̀ o. Ṣéhù Fújì Àlàbí orin náà. Olórí mi kan tó ti gbọ́ Paso ti gbẹ́. Ọ̀rẹ́ mi kan tó ti ń gbọ́ Paso.
Ó ti pẹ́ ti pẹ́.
Ó wá dẹ́sà pé òun ò lè máa jẹ́ o.
Lójoojúmọ́ ẹ̀jẹ̀ ń jẹ ṣàwámà o. Ìgbà tó lọ tó bọ̀ ẹgbẹ́ kí ni màrí mi.
Ẹgbọ́n kí lóyìn?
Oníjẹkújẹ ṣáà.
Dání yòó lọ jẹ́ o.
Àṣẹ ṣàwámà bàbà níbi nínú mi o.
Ọlọ́gbọ́n ní ìlara. Iṣẹ́ ju iṣẹ́ lọ Paso. Eré jẹrẹ lọ Paso. Eré jẹrẹ lọ Paso. Alábí olè làkàtà. Ọ̀rọ̀ Paso náà ń yọrọ jí bọ́lá ni wọ́n sọ. Ọ̀rọ̀ Paso náà ń yọrọ jí bọ́lá ni wọ́n sọ. Ọ̀rọ̀ Àlàbí náà ń yọrọ jí bọ́lá ni wọ́n sọ. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà. Èèyàn tó ṣe jẹ́jẹ́, èèyàn ò dẹ̀ ráyé pé pèlè ta ṣe o, ẹni tó ṣe kírakíra o. Jẹ́jẹ́ ní Àlàbí, jẹ́jẹ́ ní Paso, jẹ́jẹ́ ní Àlàbí. Pèlè ta ṣe jẹ́ kírakíra o. Torí ilé ayé ò gba gidi. Jẹ́ẹ̀jẹ́ jẹ́ẹ̀jẹ́ ní Paso. Ilé ayé ò gba gidi. Ẹ̀sọ́ pẹ̀lẹ́ ta ní ilé ayé.
Àti pé ọbẹ̀ òràn ó máa wá pa kẹ́fúrí bọ́dì ṣọ̀ wá wò ó. Àti pé ọbẹ̀ òràn wá ó máa wá pa kẹ́fúrí bọ́dì ṣọ̀ wá wò ó. Ẹ ṣeré ṣeré. Ẹ ṣe dáadáa ṣe dáadáa. Ẹ ṣeré ṣeré. Ẹ ṣe dáadáa ṣe dáadáa. Ẹni ṣe orí nǹkan gbà ọ́, bẹ̀rẹ̀ ta sí ẹni ṣe ká ọ́. Èrè ló pé ẹ̀tọ́ ẹja ò wá rè o. Ẹni ṣe orí nǹkan gbà ọ́, bẹ̀rẹ̀ ta sí ẹni ṣe ká ọ́. Èrè ló pé ẹ̀tọ́ ẹja ò wá rè o. Ẹ̀sùn à. Òun ló pè é Pasuma Àlàbí olóléré. Fíìmù lọ́ṣù ní Paso. Launching of a movie. Ajiwa Pasuma Bàbá Jiwa. Goodness. Èrè ló pé ẹja ṣe rere. Goodness. Ó ṣeéṣe ilẹ̀ bọ́nímọ̀ ọ̀ṣà ní ìwọ́pẹ̀ ẹ̀sùn à ilẹ̀ ṣe ìbọ́nímọ̀ ṣe ìbọ́nímọ̀ films production. Ẹ jọ sinimá yìí làbàgàbà àti ọmọ akọni lọ́gbọ́n àti wo díẹ̀ nínú ẹ̀ bá àti á kókó tó di bá wa ṣeré bí àwọn òṣèré orí ìtàgé tẹ́tẹ́ fẹ́ rí bá a sí akẹ́bàjẹ́ náà kó jọ nínú ẹ̀. Àwọn bíi máa madam ṣàjẹ́ ńlẹ̀ fáwùsà tó wọ́pẹ́ balógun dodo. Àwọn òṣèré ńláńlá náà kó pa níbẹ̀ ńlá bí ó bá a sí máa aláàfin wọn ní aṣerere ó kọrin lọ́gbọ́n ó tún máa múni rẹ́rìn. Àwọn comedians oríṣiríṣi Paso no perform skills wọn Paso nínú ẹ̀ tó bá ti jáde ẹjọ́ ẹ bá ra ire ire làkọlé ẹ̀ goodness kí rere ó máa jẹ́ ti gbogbo wa èyí tó kù kí 2019 kókó parí kí rere ó jẹ́ tèmi kókó jẹ́ ti kó jẹ́ ti dédé wa ọdún 2020 bá a sí kí rere wá wá ní ire kó jẹ́ ti wàhálà bá a sí àmì goodness lakọ́lé alábí ó bá a súnmọ́ ibà àwọn sí ọṣẹ́rẹ́ ẹ̀sùn à onífẹ̀ yìí ṣàṣọmọ lágbára lọ ṣe bọ́ níwọ̀n onífẹ̀ yìí ṣàṣọmọ lágbára lọ lẹ́yìn èyí ó tún máa ṣe mí bá a sí o ó wá pọ̀ gáwá ṣéwù gbogbo àjẹ ìgúnlẹ̀ pátápátá gbogbo ìfẹ́ lọ́dún mọ́ṣẹ́ ọ̀gá ṣe ṣéwù Ajifat Honorable Fatai Ajídàgbà Okunlé Pasuma ọmọ òṣè Fatai ọ̀gá wa pátápátá. I throw a salute Fatai Ajídàgbà o. I throw a salute Fatai Ajídàgbà o. Mo káwókè Fatai Ajídàgbà o. Chairman local government ìfẹ́ lọ́dún àṣojúmọ́ wo kò sámọ́ nítorí àwọn tí a jọ ṣe ṣéwù gbogbo ìfẹ́ ló dùn ní o lẹ́ o Ajídàgbà o. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ wá tẹ́tẹ́ lọ́gá wa wá adúpẹ́ Aláwọ̀ ayé kú kálẹ̀ ìyàwó Paso. Aláwọ̀ Films and Records. Èèyàn Alábí bá a sọ ọmọ òṣèlú láàyè. Ta ló wá sọ pé ṣé mi nìkan ni? Ta ló sọ pé ṣé èmi nìkan ni? Èmi nìkan ni musician tó ń kó jẹ o. Ariwo ṣe wálé tó yẹn ń gbòòrò. Ẹlọgbẹ́ kúnlé akẹ́wà jẹ́ ká sọ. Ọlọ́dà ni wọ́n sì láti yí tó ń sọ. Ariwo ṣe wálé tó yẹn ó bá sọ. Ta ló sọ pé ṣé mi nìkan ni? Ẹ ṣé mi nìkan ni o. Báàsì akẹ́bàjẹ́ o. Yàwó sísá wọn ní oògùn lára mi. Ọlọ́gbẹ́ akẹ́bàjẹ́ ó sẹ́ o. Àlàbí náà rẹ̀ ó bá so. Kò sí slogan méjì ní pé wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn tiwa ni. Ojúlówó tó ẹnu ọ̀bà wọ́ ẹ̀ ọ̀ wá. Ibà sí báwa ní ká máa sọ. 90% film launch lọ́wọ́ ẹ̀. 90% kù ṣoṣo pẹ̀lú wedding ṣe à. Nínú 100% jí bọ́lá o. 10% tún ti kùn o. Senior man ọ̀ pé òkúlẹ̀. Nínú 100% jí bọ́lá o. Undefeated senior man ọ̀. Isola director oṣù. Àwọn taláwáyé mọ̀ṣọ́. Àwọn aláwáyé Films and Records. Isola kò ṣeun. Èèyàn máa ṣe òwe sọ̀rọ̀ kàtà wọn sọ. Okú ká ṣẹ́gun o. S1. Isola ẹ̀gbọ́n corporate bishop dà o ọ̀gá o. Ọ̀gá wa dà Abudu Rasaki ọ̀gá wa nìyẹn corporate bishop ọmọṣẹ́. Àwọn náà represent gbogbo marketer. Ẹ tọ́jú pims gbogbo vitality ókè ẹ kú palẹ̀ mọ́tò gbogbo ẹ máa dáná lọ ẹ láti dáná lọ bẹ̀ ẹ láti ṣàyè yín ẹ láti dáná lọ bẹ̀ pims ultimate bẹ́ẹ̀ bá dáná lọ ibẹ̀ ò lè pé ẹ láti dáná lọ ẹ ó yẹ ká lè ṣàyè yín ogun lè bá a sọ wá aláàfin kan lẹ́rìn lọ́wọ́. Èmi ọkọ ìyá wọn. Ọlọ́gbẹ́ àgàbà jẹ́ kúlẹ̀ làgàtà. Ẹ̀yin tèmi ẹ lísì ìsinmi dáadáa. Ẹgbọ́n kí ni fọ́ òtún ẹjọ́ mi o. Ẹ̀yin tèmi kìlẹ̀ bí mi ò bá so. Èmi wọ́n fi nǹkan. Ètò àgbèrè lábàáyà ló dálé lórí. Mo dẹ̀ ní sísà kan ti ṣe bẹ́ẹ̀ kiri ládùúgbò mi àmì. Kẹ́lá tí mo fi tán.
Mo lọ mú fún sísá yẹn pé tó bá fi mú o, mo lè ṣe ìjàmbá ìwà gbọ́ ẹ̀sẹ̀ ogunlé rí tí máa rí lọ́jọ́ kejì ìhàn mi. Àwọn policemen ni wọ́n ń yọ, àwọn náà kan lẹ́kùn mi àbí o. Wọ́n ní wọ́n fẹ́ rí mi ní police station, kí ló dé? Ẹ̀yin tó fi rẹ̀ bí mi ẹ sọ fún mi o. Ẹgbẹ́ kí ni fọ́ọ̀tì ẹjọ́ mi? Ẹ̀yin tó fi rẹ̀ bí mi o. Bí ẹ̀sùn mẹ́mẹ́ Pasuma. Orúkọ ńlá.
Pàṣọ ní kẹ́pẹ́ dé láti yá. Àyàbí ní kẹ́pẹ́ àdá ńlá yá o.
Wọ́n láyà àjà ló lẹ́rù à, irọ́ ní pẹ́pẹ́ pa. Bá Pasuma o. Alábí nàmàgà. Ọgọ́rin dé o, gbọ́dúdé o. Òun kẹ́tí lẹ̀ jù. Líláfín, ó tún ti dé, òun kẹ́tí lẹ̀ jù. Líláfín àbè, ó tún ti dé, ó tún ti dé kó máa wá kẹ́tí lẹ̀, òun kẹ́tí lẹ̀ jù. Líláfín mi ìyá àbè. Number one alpha mi o. Jọ́rí ẹ̀ kí ló tó sá fún kámẹ́rà? Kámẹ́rà kọjú sí. Kámẹ́rà kọjú sí dáadáa. Súnmù ẹ̀, súnmù ẹ̀, súnmù ẹ̀, súnmù ẹ̀. Ìlàfí kí ló tó sá fún kámẹ́rà? Number one alpha mi o, Kúnlé Pasuma. Aláàfin níláfi. Èèyàn rere là fámìyà. Èèyàn gidi là fámì. Èèyàn gidi là fámì. Èèyàn rere là fámì. Àwọn náà ń kọ́mọ ní kéwú, wọ́n ṣe kọ́mọ ní kéwú, wọ́n ṣe ń jọmọ lọ́rẹ́ tó, torí kọ́mọ ń ó lè pọ́n. Èèyàn gidi là fámì o. Bí ọkàn ṣe kọ́ńtákọ́ńtá, tó bá ṣe kọ́ńdúkọ́ńdù, tó bá ṣe kọ́ńtákọ́ńtá, tó bá ṣe kọ́ńdúkọ́ńdù. Ẹ wá ò fújì Paso. Olóyin yóò ládùn gan, àwọn tèmi kò ń jọ. Ẹ wá ó Paso. Àwọn tèmi kò ń jẹ o. Wá ò fújì Paso. Olóyin yóò ládùn gan, àwọn tèmi. Ọlọ́gbẹ́kúnlé olórí wẹsẹ̀ o, ìfà àtẹkùnrin. Àròyé ò kágbọ̀n, kí ni ìfẹ́ fi àròyé níbi tá a lùjọ. Pàṣọra àròyé. Ẹ dàdí wá sílẹ̀ àròyé ò ká. Níbi tá a lùjọ ti kúnlé tó ti sẹ́ Pàṣọra àròyé. Pasuma wọn dà lálùjọ fún wa. Àjíṣe bí Pasuma làwọn máa rí o. Paso ní ṣe bí ẹni kọ̀ọ̀kan. Àjíṣe bí làwọn làwọn máa rí sẹ̀. Ẹtún jẹ́ ká gbà báyìí náà o. Just imagine. Ó pẹ́lẹ́ pa sọ̀rọ̀ ipa tó máa ń jí lówùrọ̀. Ó ti dọ̀rọ̀ bọ̀, ó ti sọ̀rọ̀, kí ló wá ṣe?
Ẹtújọ́ ká ọkọ̀ ọba iná o, just imagine. Ẹ bórí. Tó bá jẹ́ mi ni, èmi ló jẹ́ ẹ̀sìn. Bó jẹ́ mi ni, èmi ló jẹ́ ẹ̀sìn. Bó jẹ́ mi ló jẹ́ ẹ̀sìn o, Pasuma wọn dà kéré tètè o. Bó jẹ́ mi ló jẹ́ ẹ̀sìn o, Pasuma wọn dà kéré tètè o. Àwọn tèmi wo sábà iná sọ pé o. Orí tí bá ń kọ́ kò dé lè ṣá. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn kan máa ń jókòó lẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ òkò lẹ̀. Àwọn tèmi sọ bẹ́ẹ̀ o. Àwọn tára mi sọ bẹ́ẹ̀ àwọn tíjọba sọ bẹ́ẹ̀ kún ni o. Àwọn tára mi sọ bẹ́ẹ̀ jí. Àwọn tára mi sọ bẹ́ẹ̀ o Paso. Àwọn tíjọba sọ bẹ́ẹ̀ àgàtàgbọ́n. Báwọn kan máa ń jókòó lẹ́ra. Wọ́n lè gẹ́rẹ́, wọ́n lè dẹ́wọ̀n, wọ́n lè dá o, èmi àdá o. Torí mo gbà fún ọmọ, èmi àdá. Wọ́n lè dẹ́wọ̀n o. Àwọn tí ó gbà fún ọmọ ò lè dẹ́wọ̀n. Èmi náà rè é, Olúwa Pasuma náà rè é, Ọlọ́run o. Èmi náà rè é, Olúwa Pasuma náà rè é, Ọlọ́run o. Ẹ kémi rí jẹ́rìí mọ́, Ọlọ́run kó ṣàánú mi àná. Ọlọ́run kó ṣàánú mi àná. Kémi rí jẹ́rìí mọ́, Ọlọ́run kó ṣàánú mi àná. Ọlọ́run kó ṣàánú mi àná. Kiri ayé mi kò dùn ó. Ẹ consolidation báyìí ṣe pẹ̀lú Monday ẹ bá fún ẹmọ ẹ̀jẹ̀ kẹrù ó fẹ́ mọ́ láńgbé Ìbàdàn. Gbàgbàdẹ́gùn yẹrin pé kò sàn ṣùgbọ́n àsìkò tún ti dòde ẹ̀yìn ayé o. Èrìà eléèkú ló láàdá o, èmi ló lè mi bàbá ọpẹ́. Àfẹnidà bá sọ fún. Àfẹnidà bá fi hàn ló lè mọ ẹdìyẹ funfun nínú ata o, àfẹnidà bá mi yẹ. Ẹgbẹ́ ń bọ́ ló ti fẹ́ rí, ń bọ́ ló ti fẹ́ pa èèyàn tó wá ṣubú mi àlàáfíà o. Wáyé dùn lóde òní jẹ́. Sátúlódé òní jẹ́. Ilé tọ́lọ́hún kọ́ làlàfi ó ti dájú kò ṣe é wó. Ilé tọ́lọ́hún kọ́ làlàfi. Pé kò ṣe ó rárá. Ẹ wọ́n lọ gbìyànjú ẹ o.
Ẹ bọ́lá òní bẹ́ẹ̀. Ẹ bọ́lá gbìyànjú o, ẹ bọ́lá òní bẹ́ẹ̀. Èmi àbí bá sọ àyíbọ̀ o, wọ́n fọ́ láwọn dà wọ́n fún ní sísì bàbá ògbà rí bá lọ́wọ́ o. Alábí bá sọ àbá bá bọ̀ o. Wọ́n fọ́ láwọn dà wọ́n fún ọ ní ṣíṣì bàbá ògbà rí bá lọ́wọ́ òkúnlẹ̀. Owó Ọlọ́run ló ṣàánú mi, ẹ gbà bẹ́ẹ̀. Olúwa ló ṣàánú mi. Owó Ọlọ́run ló ṣàánú mi ò Paso. Àánú ni mo rí gbà kí máa ṣàgbára ọmọ Ọlọ́run lókè kì í ṣe bímọ yẹn. Owó Ọlọ́run lókè. Àánú ni mo rí gbà kí máa ṣàgbára owó Ọlọ́run lókè ajídàgbà kì í ṣe mímọ́ ṣe.
Àánú ni mo rí gbà kí máa ṣàgbára owó Ọlọ́run lókè kì í ṣe mímọ̀ ṣe.
Ẹ sọ fún gbogbo bí sí ìwádìí lẹ́nu. Ṣẹ́ra asúlùkàn ló àdúgbò yé. Ká sọ fún sátì ògùn. Bọ́láṣẹ́ láyà láṣẹ lọ́rùn. Bàbá bàbá kùsẹ́. Ọba níwájú ọba lẹ́yìn ọba tọ̀tún. Ọba tòsì ọba tàrin òyìn wá. Ọba tòkè ọba ti sáré. Àtẹlẹ bí ẹni tẹ́ni àtàsọmọ bí ẹni taṣọ. Èrè lọ́jọ́ owó rí. Aláwọ̀ ọ̀ṣẹ́ mi bá a sọ. Èèyàn kan náà pè bẹ́ẹ̀ ládùúgbò tiwa. Ọmọlé náà rè bá a sọ. Wọ́n náà wá jídàgbà o. Wọ́n náà wá jífàt. Oṣù Adébáyọ̀ Òbókẹ́. Oṣù Adébáyọ̀ Òbókẹ́. Alias SSG. Èyí aláwa ìran ọ̀nà oṣù.
Èkó.
Aláwa ètò náà wá jífàt. Aláwa alias Obebi. Alias Obebi yóò mọ̀ ṣe.
Omeko.
Ọṣẹ Adébáyọ̀ alias SSG. Tẹ́ ẹ bá ti rí SSG, ẹ ti rọ́gà àwọn ajídàgbà. Tẹ́ ẹ bá ti rí SSG, ẹ ti rí ajífà director bá a sí. Kò sẹ́rẹ́ ń bẹ̀. Ajíbọ̀lá bá a sọ wá láàfin kúrú. Ẹ ta ló wá sọ pé ṣé mi nìkan ni? Aláwọ̀ èyí ó ṣe kọ́ ọ. Aláwọ̀ èfi ń sáré kọ́ ọ ṣoṣo. Èyí ọ̀hún Tyson láàgọ́ṣọ́. Ọlọ́run Fatima ọ̀gọ́ṣọ́. Tinúkẹ́ Sàláùdí ẹ̀wọ̀n. Leader of the house. Ìfẹ́ lódùn wẹ̀sẹ̀ ò pátápátá. Ó ṣe leader of the house o. Fatima táwọn Tinúkẹ́ Sàláùdí ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ. SSG mi náà ó bá súnmọ́ ọkùnrin o.
Àṣàkẹ́ mọ́bì ló lápọ̀.
Ọ̀nàrẹ́bù ìdí àtúnmí ṣe Bọ̀dé. Bọ̀dé ni wọ́n gbé ọmọ ìjọ wídíà. Super oya women affairs super women fún women affairs yóò báraká. Ìdí àtúnmí ẹ̀kí Bọ̀dé o. Gbogbo wọn náwó àjíǹde àgbà ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa o, ọ̀gá wa o. Ajifat, Ajifat, Shehu, kílódé, Shehu. Oje Saudi, Saudi Ganiu, Oje Saudi, Saudi pàdé mi Gani, Oṣé SSG, ìdí àtúbọ̀dé, ẹ̀tọ́jú Tinúkẹ́ Salahudini, Oṣé Fatiwọ̀n, Oṣé woman leader, ọ̀gá o. Oje Saudi, owó national kò lè bá so. Saudi Ganiu yàn bá so, àwọn eléyìí wọ́n ti pẹ́ gan. Baraka ló fi dòde o. Ìdáǹdè máa sọ. Lóbi tòde mo jẹ́ ká jí dàgbà. Ó ṣe Saudi. Ó jẹ́ Saudi Ganiu lóbi tòde ògbọ́n. Lóbi tòde o Saudi. Òpónà tẹ̀rí yẹn lọ́gá sùn tá. Ó ti pẹ́ gan. Èèyàn ti kúnlẹ̀ akẹ́bàjọba ọ̀jẹ̀ Saudi. Ganiu náà òjò Saudi. Saudi lélẹ̀. Tọ́jú àjídàgbà. Ṣéwù Ṣéwù Ṣéwù. Ilẹ̀ bàtà yòó. Ilé àjídàgbà. Àjífà director. Fọlọ́nṣọ́ Samueli. Ọlọ́run iwájú ní wọ́pẹ̀, ó ti wà rí ìsáyà. Ọlọ́run iwájú ìgbónà. Ilé wà rí ìsáyà. Òyìnbó tó tà yáyà. Ọlọ́run iwájú òṣè kan. Òyìnbó tó tà táyà. Ọmọ ìgbónà láre. Ọmọ ìgbónà. Ará lèmi ọmọ ìgbónà. Èèyàn ṣàràfà mi arẹ̀mú. Àwòtà arẹ̀mú ṣàràfà ọ̀ṣọ́. Ìgbónà ni mí, ìlú òkè ni mí o, ìgbónà ni mí. Mọ́kàn àṣìṣe lẹ́ẹ̀kọ́ bẹ̀rẹ̀ nira.
Èkó kì í ṣe ilé bàbá mi.
Ọlárẹ̀wájú o,
Èkó kì í ṣe ilé màmá mi.
òyìnbó onítàyà.
Ọkọ̀ àjíjẹ́ lẹ́ẹ̀kọ́ mẹ́dílà ni. Àjẹrẹ́ láṣà ó
Èkó ló ń pè ó.
Ìlú Èkó ìlú ajé ni.
Alákùnkọ́ lẹgbẹ́ alágbàdo gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Oṣù Ọlárẹ̀wájú òyìnbó ní táyà ẹ̀yà máa ṣe òye sọ̀rọ̀ àgàtà S1. S1 ọ̀rẹ́ ṣo. Òun ló ní nǹkan tó ní. S1 Oníyẹ tẹlẹgán lóògùn ẹ̀ bá so. Ibà sí ọ̀rẹ́ sọ̀rọ̀ kàtà ń ṣe ṣe. Àwọn èèyàn méjì kan tó ń jiyàn láàárín. Àwọn èèyàn méjì kan tó ń jiyàn láàárín. Ìkíní ló sọ fún kejì pé ó kí ló fẹ́ fi pòròpó mo mú bá sùn á dáadáa. Èkejì wa ń gbà lóhùn pé èkejì wa fún un lẹ́sìn pé ó ẹnìkejì wa ń gbà lóhùn pé ó. Níbi ìkákọ̀rin ọgbọ́n ojú ẹ̀ta tó níbi ìkáwọn ògùn lé. Ewé bí ibi káwọn mú ẹ̀ ayọ̀ ibi káwọn mú ẹ̀ ìyá oríkì ó sọ ibi káwọn mú ẹ̀. Ayọ̀ ewé bí ìyá ayọ̀ ewé bí o ayọ̀ ewé bí o. Ayọ̀ ewé bí ìyá ó ṣe ayọ̀ ewé bí o ṣe kàn ayọ̀ ewé bí o. Ọmọ kò kí ń ṣẹ̀ṣẹ̀ náà káró lọ́wọ́ tó. Káti kékeré gòkè bólú àṣẹ kọ́ni o. Èyí kì í ṣẹ̀ṣẹ̀ tán. Èyí kì í ṣẹ̀ṣẹ̀ tán. Káti kékeré gòkè bólú àṣẹ kọ́ni o. Corporate vision ṣo. Mú múrí yàrá múrí yàrá ògùn ká ẹ̀ mọ́ṣọ́. Olówó kéré Ibrahim ògùn kalẹ̀ o. Olówó kéré Ibrahim mọ́ṣọ́. Èèyàn múrí yàrá ẹ̀ o. Àwọn alájí ọlá, àwọn Mrs SK small mummy náà ló ṣe. Àwọn alájí SK bàbá ìbejì òṣò. Olówó kéré máa wọ ọmọ ọmọṣọ́. Ọ̀ṣẹ́ olówó kéré. Aláàjì Ibrahim ọmọṣọ́. Àwọn tí múrí yàrá àwọn tàbá fásálẹ̀ rí ẹ̀ bá sọ. Àwọn tàbá balẹ̀ rí ẹ̀ àlàáfíà. Ọṣẹ ọlá ọlá alájí ọṣọ SK bàbá ìbejì ọmọṣọ. Ilé bàbá ìbejì mọ̀ rí SK. Múrí jàrú ọmọṣọ. Bọ́dọ̀ kọ́rẹ́sán oṣù jàrú. Ó ṣe jàrú ọmọge. Ó ṣe múrí jàrú mi náà. Alájọ ẹ̀sìn kẹ́ bàbá ti méjì. Èèyàn búra yẹn wò yóò lówó kéré.
Àwọn tó mú kó já ní ọgọ́ ọ̀bọ̀ṣọ́. Báyìí náà ni ó, báyìí náà ni ìbúrò. Ìbúrò báyìí náà ni ó, àní. Àní báyìí náà ni ó bá so. Ó jẹ́ járù múrí. Àwọn tẹ̀síkè bàbá méjì yóò. Àwòtọ́lá ọlọ́jà ni wọ́n pè yí alájì. Àwọn tó já sọ pé bàbá Túndé. Ìyá alábí ìmọ̀lẹ̀ o. Ibrahim ọ̀nà ẹ̀ mọ́jọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ ṣe ń ṣàánú ẹ̀mí náà. Ìbá sílátù ìyá àwọn ọmọ ṣe ń ṣàánú wọ́n náà mi náírà bá ṣe é bára kan. Ibrahimu Rahimu Ibrahimu olówó kéré àwòtọ́lá Alájí ọlá ẹ̀tọ́jú SK bàbá ti méjì SK bàbá ti méjì ó ti lóòrùn Olúwa ọlá àwọn tòrò ará alẹ́ mi ará alẹ́ mi o àwọn múrí jaru oṣó múrí jaru àwọn tàlùbáríkà gbogbo àpápá olóòkèrè Ibrahim yóò mọ̀ ṣó ẹ Ibrahim ẹ. Àwọn tẹ̀síkè bàbá ti méjì àwọn múrí jaru àwòtọ́lá alájí ọlá ọmọ tòró ará lémi ní bàtò àwọn Túndé Chelsea Ibrahim ọmọdé tí wọ́n ká ọ̀gá wa ọ̀gá wa o ọ̀gá wa o Ibrahim olówó kéré ọ̀gá wa o ọ̀gá wa o àwọn jaru àwọn múrí jaru àwọn tẹ̀síkè ẹ̀sìnkè bàbá ti méjì ọ̀gá wa o. Ọ̀gá wa o ọ̀gá wa ọ̀gá wa o. Àlùbáríkà bàbá ilé àlùbáríkà àná ọmọṣọ. Àlùbáríkà bàbá o èèyàn tó já sọ́pẹ́ ni wọ́n pè ọmọṣẹ́. Ó jẹ́ múrí jàrú mọ̀mọ́ fọ́ tó ṣó. Ọlọ́gbẹ́kùnrin àgẹ́bàjẹ́ o olówó kéré àwọn tàlùbáríkà àlùbáríkà gbogbo àbábá èèyàn bàbá méjì mi àwọn tí mú rí mi jàrú àwọlá àwọn Túndé Chelsea Túndé mi Chelsea mi àwọn tàlùbáríkà náà rẹ o Túndé Chelsea bàbá Muizi àwọlá aráalé mi ni ọmọ olóró aráalé mi ni ọmọ olóró Ìgbónà kan náà jọ ni wá. Ọlọ́mọkùnrin lè àbáká làbí bá wá sí. Èédú tí ń kà, èédú tí ń kà. Àwọn àmẹ́ẹ̀dì ayàn. Èèyàn àmẹ́ẹ̀dì ayàn mọ́ṣẹ́. Ayàn ti jẹ́ àmẹ́ẹ̀dì gbogbo àbábá. Ìbúrò lélẹ̀. Olówó kẹrẹ lélẹ̀. Èèyàn tún dẹ̀ mí jẹ́sìn. Alùbáríkà. Gbogbo àbábá kò ní jọ. Èèyàn tún dẹ̀ mí jẹ́sìn o. Àlùbáríkà gbogbo àbábá. Èèyàn tún dẹ̀ mí jẹ́sìn. Àwọn tẹ́sítì bàbá ti méjì. Ogún palẹ̀ mọ́. Ilé tá a máa ṣí ní 29th of December. Ilé ọ̀túnra kúnlẹ̀ náà bákàrà bí ó bá ń so. Àmẹ̀dí yáyan, ẹlẹ́ ò máyàn, àwọn ti dúdú, èédú, èédú gbogbo àbábá, ṣàkó, ṣàkó, oye ṣàkó, èédú gbogbo àbábá. Oye Túndé, Túndé mi Jẹ́sì. Ẹkùn náà mi sùúrù lérè lọ́jọ́ sí. Ẹ ṣe ọlá ọmọ àdúgbò mi lòró ará ilé mi nì. Àwọn òtítọ́ ọmọ ọpẹ́ mi. 2nd of January àwa pẹ̀lú múrí mi tọ́ndà ọ̀pọ̀ ẹ̀mí ìjọba èèyàn Túndé ó ṣe small mommy náà ó bá a sọ láàbí tí wá. Àlùbáríkà yìí bọ́ láì mọ́lẹ̀. Òṣì ọlá àlùbáríkà gbogbo àbábá. Èédú bẹ́ẹ̀ kẹ́lẹ́ lájọ bàlùbáríkà ṣe ẹ̀gbọ́jọ. Èèyàn tábí ọlọ́fà mọ́jọ. Èèyàn bí ọdún ọlọ́fà mọ́jọ. Ọlá ọmọ àdúgbò mi ọmọ ṣe. Ahmed Ahmed Ayan Ayan jíjẹ́ Ahmed àwọn òjòbó dúpẹ́. Àwọn tèédú. Èèyàn èédú ni wọ́n gbé ọmọ ṣe. Èédú àbábá. Abíọ́dún ọlọ́fà mọ́jọ ọmọ tẹ̀mísí. Ọmọ tẹ̀mísí Mùsùlùmí mi Àyìndé o. Àwọn tá a lóye àṣẹ̀mísí àtúgbà fẹ́mísí. Abe àwọn tá a lóye àṣẹ̀mísí o. Ọmọ náà rẹ̀ mú fún mi láyọ̀. Shaman Ababa Iganmu ọ̀nàrẹ́bù fún mi láyọ̀ Oṣoola ọmọ wọn lòró dájú small mami ní wọ́n gbé yóò mọ̀ dájú. Ó jẹ́ wọn sì kébí ní ìtọ́ ẹ̀ I love you. Ahmed Ayọ̀rẹ́ ó jẹ́ Ahmed Ayọ̀n Ahmed Ayọ̀n ṣẹ́gun. Èèyàn tẹ̀dú àbábá èédú àbábá ọmọ iná mìíràn o. Èèyàn bí ọdún ọlọ́fà o. Oṣù bí ọdún ọlọ́fà àbí ọlọ́fà. Oṣù ọlọ́fà mọ́jọ bí ọdún. Ọmọ MC Musiliu mi olúwọ́. Ẹkún palẹ̀ mọ́ ikọ̀ Túndé.
Ọlọ́gbẹ́gùn akẹ́bàjọba àzọ́ wa. Ó ṣeun èédú. Èédú ní ìwọ̀n gbogbo àbábá. Ẹ tọ́jú àlùbáríkà gbogbo àbábá. Èyí ọ̀tà mẹ́tí ayọ̀ yóò mọ̀ ṣe. Ẹ tọ́jú àlàájì ọlá. Ọlá ọmọ òrò. Ilé ọmọ òrò. Àpápá pàṣíáwù. Àpápá pàṣíáwù. Àpápá pàṣíáwù. Ìgbà àti owó sẹ̀kẹ̀ tẹnumọ́.
Àbùdé Èkó. Ẹni bẹ́ẹ̀ Èkó. Èèyàn gẹ̀gẹ̀. Èèyàn
Òun ní tómi ò bá ti gbẹ, owó ò ní tán lọ́wọ́ wọn jí mọ́ra. Àpápá pàṣíáwù. Ẹ̀sìn kan ní wọ́n pè bá má ti méjì òun ṣó. Bàbá ẹnu jọ bí oyin náà mi wọ̀ ṣó. Ó jẹ́ òun ẹ̀sìn ìké. Ó jẹ́ òun ẹ̀sìn ìké. Ó jẹ́ òun ẹ̀sìn ìké. Ó jẹ́ bàbá ti ìbejì o.
Ọjọ́ ìyàmúdà.
Ẹ̀sìn ké bàbá méjì àbọ̀rú bọ́ẹ̀. Àbọ̀ ìbọn ṣiṣẹ́ wọn ní tí. Àwọn àlùbáríkà. Àlùbáríkà àwọn mẹ́rin wò wá mọ́. Ayọ̀n àṣeyíṣẹ́ àmọ́dún kan lọ́hùn jẹ́ àmọ́ pọ̀ sí. Ẹ̀sìn ké àyọ̀mọ́ tí wọ́n mọ́ ní lọ́kẹ́ ló ti wọ́n mọ́. Àwọn Túndé Jesse. Okú náà ọjọ́ ti birthday tó kọjá 29. Àjọwà náà ní 27, 28.
Túndé Aṣáde. Gbogbo síá.
Èèyàn tábìlì èsì tí ó ṣe ọlọ́fà. Ẹ tọ́jú èédú gbogbo tàbábá. Èédú ní ìwọ́n àwọn torí omi. Ẹ tọ́jú àmẹ́ni ayọ̀mí àwọn tàlùbáríkà. Àlùbáríkà gbogbo tàbábá. Àwọn tí 14 táyà yẹn mọ̀ ṣó. 14 táyà o. 14 táyà o. 14 táyà o. 14 táyà. Ẹ gbogbo 14 táyà. SK. Gbogbo 14 táyà.